Wa wọ́n ti fi yá owó, wọ́n wá ń ṣe kọ́kọ́ sí gọ́ọ̀mẹ̀ntì wa ń yá owó débi pé ibùsẹ̀ bá délẹ̀ lérí yẹn, ẹ̀yìn sọ gbèsè. Wọ́n wá ń plan ara wọn, wọ́n build refinery torí tó bá ní nation tí wọn kó má pa wọn lára. Wọ́n wá ń construct ọ̀nà láti Kano títí wọ Niger. Wọ́n ti wá construct rail láti Kaduna títí wọ Kano. Gómìnà Ọ̀yọ́ State tẹ́lẹ̀, ó sọ, ó ní àwọn Fúlàní ti plan, but wọ́n fẹ́ destroy territory yìí kó tó lọ. Èyí kan pariwo, ẹ̀jẹ̀ ń búra yín. Tí bá wo social media, máa wò pé irú àwọn ẹ̀dá wo lè fọkọ sí. Ẹ̀ tẹ̀tí ìwà débi tẹ́ ẹ lọ, ẹ̀ ṣọ̀tẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Erelú Àbíkẹ́ tó wéde tó lóun ni Mùsùlùmí kọ́kọ́ pè tí yẹn náà bá mi sọ̀rọ̀. Mo mọ̀ pé mi ò ń di nǹkan mójú, ṣùgbọ́n mo ti ṣe pé o itọ́ kì í balẹ̀ ó padà sẹ́nu, itọ́ kì í balẹ̀ ó padà sẹ́nu. Gbogbo nǹkan tó da ilẹ̀ Yorùbá rú, àwọn ọmọ Yorùbá máa ń fi bí só olóore jagunjagun ni. Èpè jagunjagun dẹ̀ máa ń múlẹ̀ tó kó fi ẹ̀mí ẹ̀ lẹ̀ láti fi gbà yín lẹ̀ ni. Ó yàtọ̀ sí ọba tó pé ayé ọba lọ́ba ń jẹ. Ṣùgbọ́n mo ìwà lọ́kì pé ẹ ti fi bí sún mi ní ẹ lójú ayé mi ò tí ì kú, mo gbọ́dọ̀ rán ẹlòmíì sí ránṣẹ́. Mo rọ ẹ̀yin èèyàn wa nílùú òyìnbó, gbogbo yín lẹ pè mí pé ààrẹ dèbùrẹ́ o, mo ti dèbùrẹ́ o. Oríṣiríṣi ìpè from the bọ̀bọ̀ kan tẹ̀ wá, ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ló wú mi lórí jù ní Israel, ó wọ sáàmì báyìí. The guy has a very brilliant submission. Ọ̀rọ̀ yẹn kọ́ ló tẹ̀ wá jẹ́ kára mi tutù jù. Ó bẹ̀ sí rọ̀ program yẹn, ó ní ẹ bá bẹ ààrẹ, ó bá wá ẹ wá o. Kí ọ̀rọ̀ Erelú tó kọ́ mi, Erelú Àbíkẹ́ ó tó kọ́ mi. Ó jẹ́ obìnrin tó pé mo rí kó máa ń dúró ti òtítọ́, mo dẹ̀ máa ń bẹ̀rù ẹni tó bá ń dúró ti òtítọ́. Òun àti Túnde Hamilton, wọ́n máa ń dúró ti òtítọ́. So tó bá bá mi sọ̀rọ̀, wá fún ọ ní audience. Torí gba ìṣòro la máa ń mọ̀ rẹ́. Ẹni tó bá dúró tiẹ̀ nígbà ìṣòro, o gbọ́dọ̀ fún ní regard. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo akóra nígbà ìgbà tí Sunday sọ̀rọ̀ dáadáa lánàá, mo lè sọ pé wá. Nǹkan tó bí mi inú jù ni pé àwọn tó lọ kó tó rí ìgbà rẹ̀ lọ wá security mi. Ó bá ṣe protest, pèmí tó bá fẹ́ ṣe gbà mí, màá ní kí state coordinator kó kó àwọn ọmọ fún ẹ. Ìpè ní kò mi kankan ẹ ààrẹ ò jáde, sáré máa jáde kó tó jagun. Àwọn tí ò dákọ̀ mọ̀ tí wọ́n mọ̀ tán. Táàrẹ máa jáde kó jagun, táàrẹ máa ń gbébọn dání ni. Olóṣèlú làwọn tó sọ̀rọ̀ yẹn. Nǹkan tó fẹ́ ṣe ni pé kọ́ rí president níbẹ̀, kọ́ lè set me up fún ìjọba. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ẹ ní láti rí mi ìpè ní. Ìpè ní. Tó fẹ́ ṣe protest, máa kọ̀ pé state coordinator ẹ back ẹ̀ up pẹ̀lú àwọn strength yìí. Simple. Ẹ back ẹ̀ up pẹ̀lú strength yìí. Lẹ́yìn protest kan bí adídé, struggle máa ń graduate ni. Nígbà táwọn IPOB bẹ̀rẹ̀ ní struggle wọn, protest kọ́kọ́ ṣe, ìjọba Nàìjíríà kan pa wọn bí chicken. Tó bá pààyàn bí chicken, ẹ tó pa bí chicken lọ́wọ́ lọ múra pé ó tó máa pa bí chicken. Àwọn òyìnbó ló ti gbọ́, tó bá ti rí àwọn èèyàn tó ń protest, wọ́n sáré ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Tó wọ́n mọ̀ pé lẹ́yìn protest, tí ẹ bá ti victimize wọn, tẹ́ ẹ bá ti provoke wọn, wọ́n á graduate sí another level. Òyìnbó máa ń ní àròjinlẹ̀, ẹ rò pé gọ́ọ̀mẹ̀ntì wọ́n yọ̀ lẹ́nu, but èèyàn dúdú believe pé crush them with mobile police, crush them with the military. When you crush them, you provoke others. They will have themselves and face you. But nígbà tó ti rí pé kí ní ìdí ń bọ̀, ẹ tètè dá lọ́ọ̀kẹ́ pamọ́ ẹ̀ òkú síbẹ̀. Nísìnyí, aṣọ òbọ̀mọ yẹ mọ́ báyìí o.
Resolve restructuring ìlú yìí. Wọ́n gbà. The level of arrogance ẹ wá pọ̀ láàrin àwọn Fúlàní tó jẹ́ ọ̀rẹ́ wa. Apariwo títí pé àwọn èèyàn yìí ń pa wá ṣé òkè call wọn ìbọ́dà, couldn't do it. Apariwo títí pé wọ́n ń pa àwọn èèyàn sùn lọ́gbọ́n kẹ́ call wọn sọ́dà ẹni kan máa ṣe lọ. Strategy ni. Strategy yẹn ló wá di counter strategy báyìí. Bẹ́ẹ̀ la sì rí ọmọ Yorùbá kan lóyìn sọ pé "I believe in one Nigeria" torí nǹkan tó fẹ́ jẹ bẹ́ẹ̀. Mo sọ fún àwọn èèyàn tó wá bọ́ báyìí, there was a meeting we held in Yorùbá Summit Group in last August. Mo ní tá a bá fẹ́ gba restructuring tẹ́ ẹ sọ yìí gan, ẹ jẹ́ àbẹ̀rẹ̀ self determination. Àwọn kan ní, "Ah, we are not ready for." Àwọn náà tí wọ́n á pariwo self determination báyìí. Kì í ṣe àwọn tó ń jàjàgbara lọ́wọ́ yìí o, mi ò ní dárúkọ àwọn àgbààgbà wa kan ní o. Ẹni tí ò bá kádàrá, ó ti gba kodoro báyìí. Kodoro yẹn gan ló dẹ̀ wá pè wá báyìí, torí èyí kádàrá yẹn gan, àbọ̀ kádàrá ni. Mo bẹ̀ àwọn gómìnà wa kọ́ parapọ̀, kọ́ gbé ẹ̀wù ọmọ Odùduwà wọ̀, kọ́ gbé ẹ̀wù ọmọlúwàbí wọ̀, kọ́ bá kìpè Ọlọ́run. Tó o bá bá ìkìpè Ọlọ́run, tí agogo bá dún, iyì ò ní síbẹ̀ mọ́ o. Kò sí kọ́tà ìwọ̀n jẹ tí kì í tán, àfọlọ́run ọba nìkan ni. Mo bẹ̀ wọ́n o, kó má wá di pé ọ̀rọ̀ wọn wá di gómìnà yẹ̀yẹ́ bí irú èyí tó ṣẹlẹ̀ ní South East sísìn. Ó ti di yẹ̀yẹ́, ó dẹ̀ sí báyìí. Kò sí nǹkan tó wọ̀n pé Kánú call stay at home yesterday. Gbogbo South East dá fún àwa lọ̀gá báyìí. Ta ló ń control ẹ̀ yìí báyìí? Kò sí ẹyẹ lórí títì. Report mo lè gbà lórí ọ̀rọ̀ àwọn people yẹn, àwọn orílẹ̀-èdè tó lágbára ti wà lẹ́yìn wọn. Kì í ṣe Ìgbò nìkan ló dúró, wọ́n ti ní supporter gidi. Ẹ jẹ́ wá rọrùn ibi tí ọ̀rọ̀ Nàìjíríà tó ti wọ́. A gba independent ní 1960. Let me start from 1960. Kì í má bẹ̀rẹ̀ láti amalgamation 1914, Clifford Constitution, Macpherson Constitution, ká má sọ gbogbo wọn yẹn. Ká má sọ ọ̀rọ̀ self government in 1957. Ká má sọ ìgbà tí àwọn bàbá Awólọ́wọ̀ bọ́ sí orí àléfà in 1954 to 1959. Ká bẹ̀rẹ̀ látòrí bí a ṣe gba independent nìkan tó yẹ dojú ilẹ̀ Yorùbá rú. A gba independent yẹn, àwọn Fúlàní lè dojú ilẹ̀ Yorùbá rú. Kò pé wọ́n yẹ tá a gba independent yẹn ló set up bàbá Awólọ́wọ̀ on treason charges. Bàbá Awólọ́wọ̀ ń gbé lọ́ọ̀yà kan bọ̀ láti London, wọ́n lè stop lọ́ọ̀yà ẹ̀ bó ṣe ń land sí Nàìjíríà airport làwọn ìjọba Tafawa Balewa dá padà, wọ́n jẹ́ kó wá defend bàbá Awólọ́wọ̀. Ọmọ bàbá Awólọ́wọ̀ tó ti defend bàbá Awólọ́wọ̀, Ṣẹ́gun Awólọ́wọ̀, wọ́n ti sàṣì truck ti pa lọ́nà Ìbàdàn. Wọ́n wá lọ Sànyà Ọ̀nàbániró. Sànyà Ọ̀nàbániró be one of the best brain in Nation Group. Ìmọ̀ ẹgbẹ́ mi ọ̀dà lẹ́jẹ̀ wọ̀ wọ́n rà á. Ó wá lọ testify against bàbá Awólọ́wọ̀ in the trial of 1961 to 1963. Ó ní bàbá Awólọ́wọ̀ lọ train àwọn èèyàn ní Ghana láti fi dojú ìjọba bolẹ̀. Àwọn NCNC náà connive, àwọn Yorùbá kan náà connive. The trial held between 1961 to 1963. Wọ́n bá sentence bàbá Awólọ́wọ̀ ní 1963. Ìgbà tó dé stage kan, wọ́n ní kí ìyàwó bàbá Awólọ́wọ̀ wá bẹ̀rẹ̀. Ìyàwó bàbá Awólọ́wọ̀ ni mo gbọ́dọ̀ gbàṣẹ lọ́wọ́ ọkọ mi. Ìyàwó bàbá Awólọ́wọ̀ lọ bá bàbá Awólọ́wọ̀ nínú prison. Bàbá Awólọ́wọ̀ sọ pé, ta ló máa rán ẹ? Ṣé mo ṣẹ̀ ni? Tó bá lọ bẹ̀bẹ̀ dáṣù pé irọ́ tó pamọ́ mi yẹn, ó ti ṣẹ̀ ní, fi mílẹ̀ bó ṣe wà yìí. Torí pé obìnrin rere nìyẹn. Ẹgbẹ́ obìnrin míì ni a wò pé a òun rọ́tọ̀ wọn akọ̀sáyé lọ bẹ̀bẹ̀. In 1965 election tó mi ní Dẹ́mọ́ mo wà, mo rí ọlọ́wọ́ mi ò rínú mi. Election, wọ́n held election again in 1965. Àwọn Akíntọ́lá led government, wọ́n rig election yẹn, bó tẹ̀ jẹ́ pé party bàbá Awólọ́wọ̀ náà dìbò fún. Bí crisis ṣe ṣẹlẹ̀ ní. Yorùbá ló máa dá wàhálà lẹ̀ Nàìjíríà.
Bí crisis ṣe ṣẹlẹ̀ nìyẹn, ogun wẹ́ẹ̀tì ẹ̀. Crisis yẹn ló lead sí coup tó ṣẹlẹ̀ in January 15, 1966 by Aguiyi. Gbogbo àwọn tó dẹ̀ jẹ́ ọ̀tá Awólọ́wọ̀, bíi 70 to 80% ẹ̀ bá lọ lórí coup yẹn. Yíbo wa wà ní power, torí mo fẹ́ mo aláìsí ní yìí o kí ìwà tí Yorùbá mọ̀ kọ́.